إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله. Ọpẹ́ ni fún Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ àsàlátù fún Ànábì wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá Ànábì wa Muhammad àtòun àtàwọn ará ilé rẹ̀ àti àwọn sàhábà àti gbogbo àwa náà tá wà lórí ìlànà Ànábì wa Muhammad. Adẹ́pọ̀dà orí àsàlát Ọlọ́run ṣe ní èrè ayé talkiyama fẹ́ni kọ̀ọ̀kan wa. Akí ara wa ní gbogbo bí tá ti ń láǹfààní láti máa wò wá, ní gbogbo bí tá ti ń láǹfààní láti máa gbọ́ wa. Ìríran wa Ọlọ́run ò ní gbà lọ́dọ̀ wa, etí wa Ọlọ́run ò ní gbà lọ́dọ̀ wa, gbogbo àwọn oríkèéríkèé ara wa Ọlọ́run ò ní gbà lọ́dọ̀ wa. Ọlọ́run ò ní fọ́ wa lójú, kò ní rọ wá lápá, bẹ́ẹ̀ náà ni kò ní rọ wá lẹ́sẹ̀. Ọlọ́run ti Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà, atọrọ àlékún albarka, àlékún oríire, àlékún tẹ̀síwájú fún iléeṣẹ́ Sunna TV tí à ń bẹ yìí, sábà ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ribiribi àti iṣẹ́ olóore èyí tí iléeṣẹ́ yìí ti ń gbé ṣe nípa àti máa ṣàlàyé ẹ̀sìn Islam fún àwọn ènìyàn. Báwo ni wọ́n ti ṣe ṣe tí ẹ̀sìn yóò fi di tẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run, kí ni tọ́lọ́run fẹ́, kí ni tọ́lọ́run fẹ́, ìmáa ṣàlàyé àwọn ìjọsìn kọ̀ọ̀kan láwọn àsìkò rẹ̀ léyìí tó jẹ́ pé yóò máa wúlò fún àwa mùsùlùmí láti lè máa ṣẹ̀sìn yìí gẹ́gẹ́ bọ́lọ́run ti ṣe fẹ́. Ojúlé iṣẹ́ náà tọrọ lọ́dọ̀ Ọlọ́run máa bá wa mú ìdàgbàsókè bá gbogbo àwa tí a wá náwó wa sójúlé iṣẹ́ yìí léyìí táwọn èèyàn fi ń láǹfààní láti máa jàǹfààní ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run máa yé wa, Ọlọ́run mọ̀ nǹkan wa. Ọlọ́run sì sọ nínú Al-Qur'ani wípé gbogbo àwọn ẹni tí wọ́n gbìyànjú sójú ọ̀nà tí àwa tọ́lọ́hun, á fi wọ́n mọ̀nà, a sì ní rá wọn láre dáadáa wọn tí wọ́n bá ṣe. Ìdí náà ni wípé ká fi ọkàn balẹ̀. Ọlọ́run ń ṣe àdéhùn fún àwọn ẹrú rẹ̀ kó má múṣẹ. Àwọn ẹ̀dá là ń ṣàdéhùn fúnra wa tá a máa ń yapa àdéhùn, ṣùgbọ́n àdéhùn tọ́lọ́hun èyí tí máa wá sí ìmúṣẹ ni. Pàápàá jùlọ àwọn ọmọ bàbá wa Alhaji wa Saifuddin Àríkọ́ṣe, èyí tí a gbé lọ́wọ́ yìí oríire ni, ayọ̀ ni, ìdùnnú ni. Ayọ̀ náà àti ìdùnnú náà Ọlọ́run bá dákun mọ́ṣẹ́ jẹ́ kó bá yín kalẹ̀. Ẹ̀san tí wọ́n ń bẹ ń bẹ, Ọlọ́run bá dákun mọ́ṣẹ́ bá wa san yín o. Àwọn bàbá tí wọ́n ti kọjá lọ sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá wa foríjì wọn o. Bẹ́ẹ̀ bákan náà bàbá wa alọ́mọ́lẹ̀ gbàgbé ni àwọn Alhaji wa Sheikh Shitu Thani, Ọlọ́run bá dákun mọ́ṣẹ́ bá wa foríjì wọn o. Àwọn bàbá wa tòní tí wọ́n di ọgbà markaz mú, àwọn bàbá wa Sheikh wa Dr. Abdulhamid Alawo, Ọlọ́run bá dákun mọ́ṣẹ́ bá wa gùn wọ́n lẹ́mìí, Ọlọ́run ti Ọlọ́run. Àwọn Dr. wa Abdulrahim Shitu Thani, Ọlọ́run bá wa kún wọn lọ́wọ́ lórí akitiyan wọn àti ìgbìyànjú wọn láàárọ̀ lọ́sàn-án lálẹ́ nípa àti máa gbé àwọn àkọọ́lẹ̀ oríṣiríṣi jáde léyìí tí àwọn èèyàn wọn máa jàǹfààní rẹ̀. Ọlọ́run bá dákun mọ́ṣẹ́ bá wa san yín lẹ́san lóore o. Gbọ́ àwa tí a wá wà lójúlé iṣẹ́ yìí tí à ń tẹ lọ sọ́tún, à ń tẹ lọ sósì, tí fi ń ṣe é wò, tí fi ń ṣe é rí, Ọlọ́run bá dákun mọ́ṣẹ́ bá wa dúró tì yín o. Ọlọ́run lọ́ba tó lẹ̀san lọ́dọ̀, Ọlọ́run bá dákun mọ́ṣẹ́ bá wa san yín lẹ́san lóore o. Ọlọ́run ti Ọlọ́run. Ìrẹ́mọ̀yá mi nínú Islam, èyí tí a máa jọ́rọ̀, èyí tí a bára wa sọ, àkọọ́lẹ̀ ọ̀rọ̀ wa náà ni sifatul bahaim al-mashru'a lil-udhiya. Àwọn ẹran tá a fẹ́ fi paléyá, irú ẹran wo ni?
Àbí tá a bá kàn ti rẹ́ran ká pa ṣóun ní Ìsìláàmù sọ? Irú ẹran wo ló gbọ́dọ̀ jẹ́? Kí làwọn ń ta gbọ́dọ̀ rí lára rẹ̀ léyìí tá a fi máa mọ̀ pé eléyìí pẹ̀lú gbogbo ń ta rí lára rẹ̀ yìí ó dáa láti fi paléyá? Kíni ń ta gbọ́dọ̀ rí lára rẹ̀ léyìí tó jẹ́ pé tá a bá ti rí, yá máa jẹ́ kó yé wa pé eléyìí kò tọ́ láti paléyá? Eléyìí náà ni n ta fẹ́ fi bára wa sọ̀rọ̀ lé lórí, àkórí ọ̀rọ̀ wa èyí náà lélẹ́yìí. Nítorí pé ẹ̀sìn Islam tá ń bẹ nínú rẹ̀ yìí, ẹ̀sìn tó létò ni, ẹ̀sìn tó jẹ́ pé wọ́n ti yànnàná bá ti ṣe ṣe iṣẹ́ kọ̀ọ̀kan nínú Islam ni wọ́n ti ṣàlàyé rẹ̀ fún wa bá ti ṣe ṣe léyìí tí ó fi di ohun tẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run. Kí Ọlọ́run kó bá wa san àwọn ẹni tí wọ́n gbé ẹ̀sìn yìí tí wọ́n yànnàná rẹ̀, tí ń ṣe Ànábì wa Muhammad sallam, tó ṣàlàyé rẹ̀ gẹ́gẹ́ bó ti ṣe tọ́ àti gẹ́gẹ́ bó ti ṣe yẹ. Ọlọ́run kí ó bá wa ṣe ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad. Bẹ́ẹ̀ bákan náà, àwọn tí wọ́n gbaṣẹ́ lẹ́yìn Ànábì tí ń ṣe àwọn sahaba, Ọlọ́run bá wa ṣe àánú fún wa. Bẹ́ẹ̀ bákan náà, àwọn tabi'in àti gbogbo àwọn àlùfáà ẹ̀sìn yányán léyìí tó jẹ́ pé wọ́n ń ṣàlàyé bá ti ṣe ṣẹ̀sìn yìí léyìí tí ò ní sí ìrújú ń bẹ́ẹ̀. Ọgbà àlìjánná Firdaus, Ọlọ́run bá dákun mọ́ṣẹ́ ìbá wa fi san ẹnì kọ̀ọ̀kan wa lẹ́san o, ọlẹ́ àánú ti Ọlọ́run. Ìrẹ́ ọmọ ìyá mi nínú Islam, Ọlọ́run bàbá tí ọlá rẹ̀ ga, ó ṣe é ní òfin fún wa ìsúnmọ́hun látara ìdú ẹran, léyìí tí ń túmọ̀ sí pé ẹran iléyá tá ń pa yìí, a rí i pé a fi ń súnmọ́ Ọlọ́hun ni, ìbáàdà ni, ìjọsìn ni. Bí a bá wo Ọlọ́run bàbá tí ọlá rẹ̀ ga, a rí wípé Ọlọ́run pa irun àti ìgún ẹran, Ọlọ́run pa á pọ̀ sáàyè kan nínú súra rẹ̀, léyìí tọ́lọ́run sọ fún wa wípé ba'da a'udhu billahi minash shaitani rrajim, bismillahi Rahman rahim. Ọlọ́run ní inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar. Nta nídìí níbi súra yìí, òun náà ni wípé fasalli li rabbika wanhar. Ọlọ́run pa àṣẹ ìkírun fún ànábì rẹ̀, kírun fẹ́mi Ọlọ́run. Lẹ́yìn náà wanhar, kó o dẹ̀ gún ẹran. A rí i pé àtirun àtẹran Ọlọ́run pa pọ̀ láàyè yìí, léyìí tí ń túmọ̀ sí pé ẹran tá ń pa ìjọsìn ní, ìbáàdà ni, ìjọsìn ni o, ìbáàdà ni, léyìí tó jẹ́ pé ẹ̀san ń bẹ lórí ẹ̀ fún gbogbo àwa tá a bá pa á pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Ìrọmọyá mi nínú Islam, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ á dúpẹ́ fún Ọlọ́run ọba yìí tí ó ṣe wá ní mùsùlùmí, tí ó ṣe wá ní mùsùlùmí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó ṣe wá ní mùsùlùmí kírunkírun, ó ṣe wá ní mùsùlùmí gbàwẹ̀gbàwẹ̀, ó ṣe wá ní mùsùlùmí ẹni tí ń yọ zàká nínú owó ẹ̀ nígbà tí zàká bá wọnú ẹ̀, ó ṣe wá ní mùsùlùmí tí ń lọ sí Mẹ́kà láti lọ́ọ́ ṣe Hajj. Kò ṣe wá ní mùsùlùmí lásán, kò ṣe wá ní mùsùlùmí olórúkọ lásán. Alhamdulillah, ọpẹ́ ní fọ́lọ́hun. Ẹ̀rí ẹran èyí tá ń pa nínú ọdún léyà yìí, èyí tá a fi ń súnmọ́ Ọlọ́hun, tá a ná èyí tí ó fi wọ́n jù nínú owó wa, tá a fi ń ra àwọn ẹran wọ̀nyí láníyàn pé a fẹ́ pa á kó máa jẹ́ ìjọsìn èyí tí Ọlọ́run tọrọ lọ́dọ̀ wa lásìkò yìí, tá a mú nínú àwọn owó wa, tá a sọ yìí pé bóyá owó wa fẹ́ tán, a sáwọn níbẹ̀ láti mú nínú owó wa ká fi ra àwọn ẹran wọ̀nyí láwọn ẹran tó jọjú láti pa sójú ọ̀nà tí Ọlọ́run. Oríire ni eléyìí, ìkẹ́ leléyìí, ayọ̀ leléyìí fáwọn ẹni tí wọ́n bá máa rírì rẹ̀ tí wọ́n sì láníyàn tó dáa láti lè fi pa ẹran yìí. Nítorí gbogbo ẹni tó bá pa á, ó fi tẹ̀lé ìlànà bàbá ńlá wa tí ń ṣe Anabi Ibrahim ni aleyhi salam. Bẹ́ẹ̀ bákan náà ó fi tẹ̀lé ìlànà Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam.
Nítorí pé àwọn ẹran tá à ń pa yìí, gbogbo irun kọ̀ọ̀kan tí ń bẹ lára rẹ̀ iná ni wọ́n fi máa ṣírò dáadáa fún wa. Irun kọ̀ọ̀kan tí ń bẹ lára ẹran yìí iná ni ó máa dúró nídúró dáadáa ẹyọ kan. Àti sọ fún wa yìí pé dáadáa ẹyọ kan nínú òfin Islam, wọ́n á máa lọ́pọ̀ lọ́nà 10, látọ̀nà 10 sí 70. Káwa náà wá wo dáadáa, àkàìmọye dáadáa, oríire èyí tá a fẹ́ rí látara yìí pé apá ẹran ẹyọ kan tá a fi ṣe ìjọsìn fọlọ́hun. Bí a bá wo nínú hadith Anabi wa Muhammad sallam, anabi ní ẹ̀dá ò ní ṣe iṣẹ́ kan àbí irú iṣẹ́ yòówù kẹ́dà ṣe nínú 10 àkọ́kọ́ nínú oṣù Zulhijjah, kò síṣẹ́ kan tán yẹn fẹ́ ṣe níbẹ̀ tó lóore ju ìgún ẹran lọ, tó lóore ju kápá ẹran lọ. Eléyìí ni tọ́lọ́run fẹ́ jù, min iraqati dami, ìta ẹ̀jẹ̀ ńlẹ̀, ẹ̀pa ẹran. Nítorí pé àwọn ẹran yìí tá ń pa yìí, wọ́n wà ní ọjọ́ alkiyama pẹ̀lú àwọn pátákó ẹsẹ̀ wọn àti ìhó wọn àti àwọn irun wọn. Wa inna dama la yaqa'u min Allah. Ẹ wá rí ẹ̀jẹ̀ yìí yóò ti bọ́ sáàyè kan lọ́dọ̀ Ọlọ́run bí makanin qabla an yaqa ala al-ard, síwájú kó tó bọ́ sílẹ̀ ìní ó ti bọ́ sáàyè kan lọ́dọ̀ Ọlọ́run. Ìdánibàbà pẹran yìí, ká pa ẹran náà pẹ̀lú ìdùnnú, pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, ìní ká fi pa, nítorí ká ba lè rí ládàá torí èyí tí ọ̀rọ̀ mọ́ ìpa ẹran yìí. Ìrọ̀mọ̀yá mi nínú Islam, ẹ rí ìná owó wa, ká ná owó wa ká fi ra ẹran ká pa, afdalu mina sadaqati biha, ó lóore ju wípé ká kówó yìí ká fi ṣe sàrà lọ. Owó ń bẹ lọ́dọ̀ rẹ, ọ̀wá ń ṣe èméjì pé sówó yìí ṣó yẹ kí n fi rẹran kí n pa ní àbí n fi ṣe sàrà, èwo lọ́lọ́lá jù? Wọ́n jẹ́ kó yọ ayé pé kó kówó nìkan fi rẹran kó tẹ̀jẹ́ ńlẹ̀, eléyìí ló lọ́lá ju wípé kó fi owó ní fi ṣe sàrà lọ. Ẹ̀rí ẹran pípa yìí, sunnatun mu'akkadatun, ìlànà Anabi wa Muhammad àti baba ńlá wa tí ń ṣe Anabi Ibrahim, èyí tá a kàn nípa ni fún gbogbo ẹni tó bá lágbára láti pa, torí wípé Islam ò ní kó o ṣe nǹkan kankan ní tó bá lágbára láti ṣe. Ó rí i pé ẹ máa fi kúdúrà sínú ẹ̀, ó lágbára láti ṣe, ó fẹ́ lọ hajj, ó lágbára láti lọ, ó fẹ́ pinran, ó lágbára láti pa, ó fẹ́ gbàwẹ̀, ó lágbára láti gbà á. Ó rí i pé ṣẹ̀ríà Islam máa ń fi agbára síbẹ̀, léyìí tí ń túmọ̀ sí pé o gbọ́dọ̀ ṣe ju ara rẹ lọ. Ẹ̀yin ò gbọ́dọ̀ sọ pé òun fẹ́ lọ yáwó láti pa ẹran iléyá, kọ́dún wá kọjá kólówó máa wá sìn ọ́ lówó, kò wá ní jẹ́ kó láǹfààní láti farabalẹ̀ sínú ilé, ó máa wá sákàkiri. Ọlọ́run rán wa lélẹ́yìí. Ìsìláàmù tá a wà nínú rẹ̀ yìí, ó nídìí ká lágbọ̀ọ́yé ẹ̀ mọ́tòrí pọ̀ fẹ́ pẹran kọ́ lọ yáwó, eléyìí ọ̀dà. Ìdán ká pa ẹran yìí lánìyàn pé apá fúnra wa, apá fáwọn ará ilé wa, apá fáwọn ìyàwó wa, apá fáwọn ọmọ wa, léyìí tí ń túmọ̀ sí pé àwọn aládá tí bá ń bẹ níbi ìpẹran náà kó máa jẹ́ tiwa, kó máa jẹ́ ti àwọn ará ilé wa, ìyàwó ni, ọmọ ni, kó máa jẹ́ tiwọn, bàbá ni, ìyá ni, kí ládá ta fẹ́ rí ń bẹ̀ kó máa jẹ́ tiwọn. Nítorí kí ládá yìí kó ba lè jẹ́ ti gbogbo wa lápapọ̀, torí pé eléyìí náà wọ́n jẹ́ kó yé wa pé Ànábì wa Muhammad sallam náà ṣe bẹ́ẹ̀ nígbà tí ó pẹran kan pa àwọn míì, léyìí tó dárúkọ gbogbo àwa mùsùlùmí yányá, Ànábì dárúkọ wa síbẹ̀, léyìí tí ń túmọ̀ sí pé bọ́ọ̀ bá tiẹ̀ lówó lé nínà láti fi pẹran léyà, ó rí i pé ó ti wà lára ẹni tí ó padà gba ẹ̀san lára èyí tí Ànábì wa Muhammad sallam tí ó ti pa lọ́jọ́ kìíní àná tó dárúkọ gbogbo àwa mùsùlùmí sínú ẹ̀. Dínà ni pé kò lẹ́tọ̀ọ́ láti lè lọ yáwó nítorí pé ó fẹ́ paléyàwó, nítorí pé àwọn ẹlòmíì wọn á ṣe oore Ọlọ́run, wọn á ṣe é ní èèwọ̀ fúnra wọn, látara yí pé nígbà tí wọ́n bá fẹ́ pa ẹran, wọn ò ní dárúkọ ara wọn síbẹ̀.
Ìwọ lálákọ̀ọ́kọ́ tó gbọ́dọ̀ kọ́kọ́ dárúkọ ara rẹ síbẹ̀. Lẹ́yìn náà ló wá kan àwọn ará ilé rẹ, lọ́kàn bàbá àti àwọn ìyá rẹ náà, nítorí pé ọlá Ọlọ́run ọba ń tó bù háyà ni lórí ẹran kan. Gbogbo wa pátá tá a jẹ́ fámìlì látòkè délẹ̀, Ọlọ́run wọn máa san wá lẹ́san lórí ẹ̀. Eléyìí a rí i pé lára ọlá Ọlọ́run, lára ìkẹ́ Ọlọ́run, èyí tọ́lọ́run fi ṣàánú wa, èyí tọ́lọ́run fi kẹ́ wa, òun náà lélẹ́yìí. Ìrẹ́ ọmọ ìyá mi nínú Islam, ẹ̀rí nígbà míì àwọn ẹlòmíì á pé àwọn ń sìnkú bàbá àwọn, máa lọ pa ẹran nítorí pé wọ́n fẹ́ sìnkú bàbá. Gbogbo eléyìí a rí i pé ẹni tí Islam fọwọ́ sí ni, ẹni tí Islam fọwọ́ sí iná lẹ́ran léyà yìí. Kò pa ẹran iléyà, ṣùgbọ́n ń towó jọ láti pẹran fún bàbá rẹ̀ nítorí pé wọ́n fẹ́ sìnkú bàbá rẹ̀. Kò pa ẹran iléyà, ṣùgbọ́n ń towó jọ láti pa ẹran nítorí pé wọ́n fẹ́ sìnkú ìyá rẹ̀. Gbogbo eléyìí a rí wípé kò sóore kan, kò sí ládàá kan èyí tá a fẹ́ gbà níbẹ̀. Èyí tí ládàá ń bẹ nínú rẹ̀, tó rẹ̀ ń bẹ nínú rẹ̀, ẹ̀ náà ni Ọlọ́run pè wá sí tí ń ṣe ẹran léyà. Ìdán ká gbìyànjú láti rí wípé a pa ẹran yìí pẹ̀lú àníyàn tó dáa àti pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Bí a bá ti fẹ́ wá pa ẹran yìí, ìdá aráàdà, tó bá ti fẹ́ láti pa ẹran fún ẹnìkan, ó ní láti dárúkọ ẹni tọ̀hún. Kì í wáyé ṣe dandan ni kí ẹni tó nẹran nìkan wá kó máa wá fi ọwọ́ fi pa ẹran ní lẹ́yìn rẹ̀ títí lọ dọ́rùn, gẹ́gẹ́ bí àwọn èèyàn ti ṣe máa ṣe. Ẹran mi lélẹ́yìí, wọ́n fẹ́ pa, ó wá bẹ̀rẹ̀ sí ní fọwọ́ fi pa ẹran nì láti bí ẹ̀yìn ọrùn rẹ̀ títí lọ débi ọrùn rẹ̀. Eléyìí kò sínú súnà Ànábì wa Muhammad sallam, ṣùgbọ́n wọ́n lè dárúkọ rẹ̀ tí wọ́n fi pa ẹran nì náà. Kama fa'ala nabi sallallahu alayhi wa sallam walau dhabahaha bi niyyatin min ghayri lafzi. Bẹ́ẹ̀ yẹn bá sì pa ẹran tí ò ní àníyàn kan pé àníyàn kan wà lórí ẹ̀ tó pa nítorí pé a ti mọ̀ ní ta fẹ́ pẹran fún, a fẹ́ pa nítorí ọdún léyà ni, eléyìí náà lọ. Bó o sì fàníyàn sí lórí wípé ìwọ ló ní àtàwọn ará ilé rẹ, eléyìí náà tó lọ. Gbogbo rẹ̀ náà lásán ọlẹ́sàn lórí ẹ̀. Wal udhiyatu min bahimatil an'am. Ẹ wá ní tá a fi pa ẹran iléyà wa, òun náà ni min bahimatil an'am. Bahimatil an'am òun náà ni al-ibil, rakumi, lára ń tá a fi ń paléyà ni. Ẹran àgbò, àgùtàn, lára ń tá a fi ń paléyà ni. Ewúrẹ́, lára ń tá a fi ń paléyà ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wá rí ẹran yìí látòkè délẹ̀, májẹ̀mú méjì iná láàfin máa gba pípa rẹ̀ wọlé, tọ́lọ́hun sì fi máa san wá lẹ́san lórí ẹ̀. Alákọ̀ọ́kọ́ nínú májẹ̀mú ni òun ní pé àwọn ẹran yìí gbọ́dọ̀ ní ọdún èyí tí Ìsìláàmù kàkún pé eléyìí ó gbọ́dọ̀ lọ́dún báyìí. Gbogbo èyí tá a bá ti fẹ́ pa ní kárí wípé ọdún tí Ìsìláàmù gbé kalẹ̀ fún ó pé ọdún náà, nígbà náà ló tó wọlé yá o. Ká má wà lọ gbẹ́ran kan léyìí tó jẹ́ pé kò tí ì lọ́dún mélòó kan lórí, kò tí ì tásìkò tá a gbọ́dọ̀ fi paléyá, ká wá sọ yípa wa náà ti paléyá. Ó yẹ ká ṣàkíyèsí tí ọdún tí Ìsìláàmù sọ lórí àwọn ẹran kọ̀ọ̀kan, torí pé àwọn ẹran wọ̀nyí á rí wípé orí ìrànràn ni wọ́n. Ìran kọ̀ọ̀kan náà ló sì ní ọdún ẹ̀, ló lásìkò ẹ̀ èyí tí Ìsìláàmù gbé kalẹ̀ pé tó bá ti tó eléyìí ó tó láti paléyá. Májẹ̀mú ẹlẹ́ẹ̀kejì, an takuna salimatan minal uyub. Ẹran yìí gbọ́dọ̀ mórí bọ́ kúrò níbi gbogbo ohun tí ń jẹ́ orí ìrànràn àlébù. Májẹ̀mú ẹlẹ́ẹ̀kejì nu àlébù èyí tó jẹ́ pé kò ní jẹ́ ká san ẹni tó bá pa irú ẹran bẹ́ẹ̀, kò ní jẹ́ á san lẹ́san lórí ẹ̀. A gbọ́dọ̀ ṣàkíyèsí ẹ̀. Fa amma as-sin, ẹ wá rí àwọn ọdún lórí àwọn ẹran kọ̀ọ̀kan wọ̀nyí bí wọ́n ti ṣe jẹ́ orí ìrànràn wọ̀nyí. Àkọ́kọ́ níbẹ̀, fafil ibil, ẹni tó fẹ́ pa ràkúnmí, ọdún tí ràkúnmí gbọ́dọ̀ ní kó tó di wípé a fi paléyá, òun náà ní ọdún 5. Ó fẹ́ pa ràkúnmí, ó fẹ́ fi paléyá, ó gbọ́dọ̀ rí pé lọ́dún 5.
Èyí ń ló wọlé yá. Wa fil baqara, wa fil baqar, màlúù ni wọ́n fẹ́ pa ni, màlúù tó fẹ́ pa ni fún léyà ó gbọ́dọ̀ lọ́dún 2. Màlúù tó fẹ́ fi pa léyà ó gbọ́dọ̀ lọ́dún 2. Ìdán a gbọ́dọ̀ tẹ̀lé òfin Islam nígbà tá a bá fẹ́ pa léyà wa, kárí pé màlúù tá a fẹ́ pa ó pọ́dún 2. Wa fil ma'az, ẹ wá rí àwọn ẹran ewúrẹ́ yìí, èyí tó wọlé yá níbẹ̀ ó gbọ́dọ̀ lọ́dún kan, ó gbọ́dọ̀ pé ọdún kan náà ní fún àwọn ẹran ewúrẹ́, a gbọ́dọ̀ rí pé ó pọ́dún kan. Wa fi da'an, ẹ wá ráwọn àgùntàn ni àti àgbò ni, àsìkò tiwọn òun náà ní oṣù 6 tí ń ṣe ìdajì ọdún kan. Báwọn bá ti pọ́ oṣù 6, wọ́n ti tó láti pa iléyá tí ń ṣe ẹran àgùntàn àti àgbò. Wa amma al-uyubu allati tamna'a min al-ijza, ẹ wá rí àwọn àléébù èyí tí ọmọ kọ fún wa tí ò ní jẹ́ ká rẹ̀san ẹran tá a bá pa, kò ní jẹ́ ká rẹ̀san lórí ẹ̀. Waqad bayyanaha an-nabiyyu sallallahu alayhi wa sallam, anabi ṣe lálàyé fún wa, haythu qal, léyìí tí anabi ń sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ wípé arba'un, mẹ́rin ní bẹ nínú ẹran, la tajuzu fil adahi, nǹkan mẹ́rin kan bẹ léyìí tó jẹ́ pé kò tọ́ níbi ọ̀rọ̀ àápaléyà yìí. Nǹkan mẹ́rin, àárẹ̀ mẹ́rin kan bẹ àbí àlébù mẹ́rin kan bẹ léyìí tó jẹ́ pé tá a bá ti rí lára ẹran kan, irú ẹran yẹn a gbọ́dọ̀ fi paléyà. Alákọ̀ọ́kọ́ nínú ẹ̀ òun náà ni al-arja, ẹran yìí tó jẹ́ pé ìrìn rẹ̀ ò dúró déédéé, léyìí tó sì hàn sí gbogbo wa yányán pé à eléyìí o, ìrìn rẹ̀ ò dúró déédéé, bí bá ti ṣe ń lọ báyìí nǹkan ń wọ́ ni, bí ṣe ń wọ́ sọ́tún náà ní ń wọ́ sósì, bí ṣe ń wọ́ sọ́tún náà ní ń wọ́ sósì, irú ẹran bẹ́ẹ̀ Ànábì ní a gbọ́dọ̀ fi paléyà o. Àkọ́kọ́ lélẹ́yìn. Bẹ́ẹ̀ bákan náà al-awra albayyin awraha, ẹran yìí tó jẹ́ pé ojú rẹ̀ dà, léyìí tó jẹ́ pé ó hàn sí gbogbo wa, kì í ṣe pé bóyá ṣẹ̀ṣẹ̀ tún ranjú mọ́ náà ká tó mọ̀, gbogbo àwọn èèyàn ni wọ́n mọ̀ bẹ́ẹ̀ pé eléyìí ẹran yìí ojú rẹ̀ dà. Ẹ rí wípé bó bá ti wà láàrin àwọn ẹlẹgbẹ́ rẹ̀, báwọn ẹlẹgbẹ́ rẹ̀ bá ń gbàbí kan, ibi ọ̀tọ̀ ló wọ́n mọ̀ gbà ń tiẹ̀, sábà ojú rẹ̀ tí ò ríran dáadáa. Irú ẹran bẹ́ẹ̀ Ànábì ní a gbọ́dọ̀ fi paléyà o. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, al-marida, ẹran tó jẹ́ran aláàárẹ̀ táwa náà rí àárẹ̀ yẹn tó hàn lára rẹ̀ dáadáa pé léyìí aláàárẹ̀ ni, Ànábì ní a má fi paléyà, torí pé ọdún lápá fẹ́ ṣe, kó wá jẹ́ pé látara ọdún tá a fẹ́ ṣe ni a tún máa wá kó àárẹ̀ sínú ara látara ẹran tí ó ní àárẹ̀ tá a fi paléyà. Ànábì ní a má ṣe bẹ́ẹ̀. Ẹran tí ó bá ti jẹ́ran aláàárẹ̀ ká yọ̀ǹda rẹ̀, ká má fi paléyà o. Bẹ́ẹ̀ bákan náà, èyí tó jẹ́ pé ó ti rù dáadáa, bóyá kò jẹun ni ló fi rù, léyìí tó jẹ́ pé bàbá ń wo báyìí afẹ́ lè máa wo eegun tí ń bẹ lára rẹ̀, eléyìí náà kò dáa, a gbọ́dọ̀ fi paléyà. Àbẹ́yìí tó jẹ́ pé níbi jíjẹ rẹ̀ gan lẹ́nu a rí pé a eléyìí kò dùn lẹ́nu, kò tiẹ̀ da rárá, gbogbo eléyìí ẹran tí ò dáa ni, a gbọ́dọ̀ ṣe kíni, a gbọ́dọ̀ fi pa iléyà. Ìdán a rí pé àwọn eléyìí náà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam èyí tó ṣe lálàyé fún wa láwọn ẹran tí ò dáa tá a gbọ́dọ̀ fi pa iléyá. Bọ́fẹ́ bọ́jọ́ yìí pé a tún padà rí àwọn àlébù míì, àwọn àlébù míì tún bẹ léyìí tó jẹ́ pé Ànábì wa Muhammad sallam ó ṣe lálàyé fún wa àbí tá a máa padà rí lára ẹran léyìí tó jẹ́ pé bóyá àwọn àlébù yẹn wọn hàn dáadáa. Fa innahu la yamna, léyìí tó jẹ́ pé kò kọ̀ fún wa láti lè má fi paléyá, walakin as-salamat minhu, èyí tó dáa náà ní pé ká yọ̀ǹda rẹ̀, ń tó dáa iná ló yẹ ká tì síwájú Ọlọ́run. Ẹ̀rí ń tó dáa iná ló yẹ ká fi ṣe sàrà, ká má fi tí ò dáa ká fi ṣe sàrà. Èyí tó jẹ́ pé bí wọ́n bá fi fún àwa náà àbí tí wọ́n fi ṣe sàrà fún wa, àwa náà ò ní lè gbà lọ́dọ̀ wa, àní lè gbà lọ́dọ̀ wọn, káwa náà má fi ṣe sàrà fún Ọlọ́run.
Wa hunaka uyubun ukhra, àwọn àlébù míì náà tún bẹ. Wọ́n ní la tamna minal ijza, àlébù ni kò kọ̀ fún wa pé kí á má rẹ̀ san gbà nígbà tí a bá pa irú ẹran bẹ́ẹ̀. Walakinnaha tujibul karaha, ṣùgbọ́n èyí tó dáa náà ni wípé akórira ká lo irú ẹran bẹ́ẹ̀. Lápèjúwe qat'ul udhun, al-udhun, ẹran tó jẹ́ pé etí rẹ̀ ti gé, irú ẹran bẹ́ẹ̀ wọ́n ní kí a yẹra fún láti lè fi pa iléyá. Àmọ́ tá a bá lò náà kò sí ní tí ó burú ń bẹ̀. Àbí ẹran yìí tó jẹ́ pé ìhó rẹ̀ ti kán, irú eléyìí náà ká yẹra fún lọ́dà. Àmọ́ tá a bá lò fún léyá kò sí ní tí ó burú ń bẹ̀. Wa amma suqutu thanaya aw ghayriha min al-asnan, àwárí àwọn ẹran míì tó jẹ́ pé ẹ̀hìn ti bọ́ lẹ́nu wọn, kò sẹ́yìn lẹ́nu wọn mọ́. Wọ́n ní eléyìí náà la yadur, kò bá ìnira dé rárá, a lè fi paléyá. Ṣùgbọ́n ká lọ mọ̀ wípé kullama kanatil udhiya, gbogbo ìgbà tí ẹran wa tá a fẹ́ pa, gbogbo ìgbà tá a bá ti rí pé ó pé dáadáa, kò sáàárẹ̀ kankan lára rẹ̀, káyà máa mọ̀ yìí pé bẹ́ẹ̀ náà láti ṣe máa gba ẹ̀san tó pọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ràn ní bá ti ṣe dáa sí, bó bá ti ṣe lálàáfíà sí, bó bá ti ṣe móríbọ́ kúrò níbi àárẹ̀ sí, bẹ́ẹ̀ náà ni ládàá wa yóò ṣe máa pọ̀ ní ọ̀dọ̀ Ọlọ́run. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bú ẹnì kọ̀ọ̀kan wa láṣìírí léyìí tí a fi rí ẹran nípa nírọ̀rùn, léyìí tí a sì ṣọdún ayọ̀ àti àlàáfíà. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa o. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi al-akhyar wa sallama tasliman kathira.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, wassalatu wassalam ala rasulillah. Ọpẹ́ ni fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí, ọ̀pọ̀lọpọ̀ salatu fún Annabi wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá Annabi wa Muhammad àti wọn àtàwọn aráalé rẹ̀ àti àwọn sahaba. Àdẹ́kọ̀dá orí salat Ọlọ́run ṣe ní ìkẹ́ àti ìgẹ̀ kó pín kárí ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run ti Ọlọ́run. Ìrẹ́ ọmọ ìyá mi nínú Islam, adójúkọ ọdún léyá, ọdún léyá náà ó dojúkọ wá. Ìbá tó kù tá a fi wọnú rẹ̀, àdúrà lèmi àti ìrẹ́ á máa ṣe pé kọ́lọ́n kó dákun kó kà wá kún ẹni tí ó ṣe ọdún náà, nítorí wípé ara ń bẹ lọ́dọ̀ Ọlọ́run lóríṣiríṣi èyí tí máa fi ẹrú rẹ̀ fi dá, léyìí tí a sì a níbì kan tá a lè pọ́ lọ́n sí, a ní ìjà kan tá a lè bọ́ lọ́wọ́n ọba jà, nítorí pé Ọlọ́run ọba náà ni ń lo ọlá rẹ̀ àti agbára rẹ̀ lórí àwa ẹ̀dá rẹ̀ èyí tó dá, léyìí tí ò sí ẹnìkan èyí tó lè sọ wípé báwo ló ti ṣe ṣe léyìí. Dínà ní pé a tọrọ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run kàwá kẹ́ni tí ó sọdún yìí, jẹ́ àsọdún ayọ̀, ọdún ìdùnnú, òun náà ni ó jẹ́ àṣẹ Ọlọ́run. Òun tí wọ́n ń jẹ́ ìbànújẹ́, ìpayín keke, Ọlọ́run bá dákun má jẹ́ ó papọ̀ mọ́dún fún wa. Ọlọ́run wá bò wá láṣìírí léyìí tí ọdún ni yóò fi dùn lọ́dẹ̀dẹ̀ nìkọ̀ọ̀kan wa. Ọlọ́run bò wá láṣìírí bẹ́ẹ̀. Àwọn ọmọ wa, Ọlọ́run má jẹ́ kí wọ́n di ọmọ ọlọ́mọ ní ọjọ́ náà. Àwọn ìyàwó wa, Ọlọ́run má jẹ́ kí wọ́n di ìyàwó oníyàwó ní ọjọ́ ọdún. Ọlọ́run ti Ọlọ́run. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá ń bá ń bọ̀ fúnra wa, òun náà ni nípa àwọn ẹran èyí tá a fẹ́ fi pa iléyá. Irú ẹran wo ni? Irú àwọn ìròyìn wo la gbọ́dọ̀ rí lára ẹ̀? Irú àléébù wo èyí ló kọ̀ fún wa léyìí tó jẹ́ pé a gbọ́dọ̀ fi paléyá? Irú àléébù wo ni léyìí tó jẹ́ pé a lè mójú kúrò pé bọ́ bá tiẹ̀ wà lára ẹran bá a bá fi paléyá, á gbà lọ́dọ̀ wa? A ti ṣàlàyé yìí tó pọ̀ fún wa.
Lára àwọn àlébù èyí tó jẹ́ pé bó bá wà lára ẹran, á mójú kúrò fún ẹni tó bá fi paléyá, ẹ̀ náà ní pé bóyá kétí rẹ̀ kó gé. Irú eléyìí á mójú kúrò fún, á gbà lọ́dọ̀ rẹ̀. Àbí ìhó rẹ̀ kán, irú eléyìí náà á mójú kúrò fún, bó bá fi paléyá á gbà lọ́dọ̀ rẹ̀. Ṣùgbọ́n ká lọ mọ̀ yìí pé gbogbo ìgbà tí ẹran wa tá a bá fi paléyá, gbogbo ìgbà tó bá ti pé, tó da, tó yáàyì, tó lálàáfíà, káyà máa mọ̀ pé bẹ́ẹ̀ náà ni ìkẹ́ wa àtòrè wa lọ́dọ̀ Ọlọ́run, bẹ́ẹ̀ náà ni ó ti ṣe pọ̀ sí o. Ńlọ́fà èyí tó dáa èyí náà ni káwa náà ká fi ṣe sàárà síwájú Ọlọ́run, kí ládàá wa kó ba lè pọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ìrọ̀ ọmọ yá mi nínú Islam, lára àwọn ẹran tá a fi lè paléyá bákan náà, òun náà ni wípé abo ẹran a lè fi paléyá, bẹ́ẹ̀ náà ni akọ a lè fi paléyá. Méjèèjì wọ̀nyí iná ni ànábì lò nígbà ayé rẹ̀, kéèké àtọ́lá Ọlọ́run kọmọlọ́bá Ànábì wa Muhammad. Méjèèjì lànábì lò. Wa afdal min hadhihi an-nahiya alwahidu min ad-da'an. Wọ́n lè tó dáa nínú gbogbo àwọn ẹran wọ̀nyí, òun náà ni wípé kẹ́nìkan ṣo kó pa àgbò, tọ́wá sì jẹ́ pàgùtàn náà ni ó pa, kọjá pé òun nìkan ìní ó pa á, òun nìkan tó fẹ́ pa yìí, gbogbo ohun tí ń jẹ́ àwọn ọmọ àti àwọn ìyàwó rẹ̀ kó wá forúkọ ọmọ sí i, léyìí tó jẹ́ pé gbogbo wọn náà ni wọ́n jọ pinnu ládàáni. Bẹ́ẹ̀ bákan náà awolí maaz, ẹnìkan ṣo kọ́ dápa ntí ń jẹ́ wúrẹ́, ẹnìkan ṣo yóò dápa àgbò àbágùtàn. Bẹ́ẹ̀ bákan náà tó bá jẹ́ wúrẹ́, ẹnìkan ṣo ni ó pa á. Wọ́n ní eléyìí afdalu min sub'in, afdalu min sub'in, eléyìí lóore ju màálù tá a pín sọ́nà méje lọ. Eléyìí lóore ju ràkúnmí èyí tó jẹ́ pé àwọn èèyàn méje ni wọ́n pín lọ. Lóòótọ́ ni ìpín kọ̀ọ̀kan ni yóò máa dúró ní dúró àgùntàn kan àbí àgbò kan níbi ẹ̀san, ṣùgbọ́n kẹ́nìkan pa ẹran ẹyọ kan bí àgbò àbí àgùntàn àbí ewúrẹ́, eléyìí ń dájú wípé kí wọ́n jọ papọ̀ láwọn méje lórí màálù àbí láwọn méje lórí ràkúnmí. Torí eléyìí náà ó wà nínú òfin Islam, èèyàn méje lè papọ̀ kí wọ́n pa màálù, kò gbọ́dọ̀ ju méje lọ. Èèyàn méje lè papọ̀ yìí pé kí wọ́n pa ràkúnmí, kò gbọ́dọ̀ ju méje lọ. Awol baqarati yaqumu maqama shat, ẹ wá rí ìpín ẹyọ kọ̀ọ̀kan ni yóò máa dúró ní dúró odidi ẹran kan. Ìyẹn ni ìpín ẹyọ kan tó wà nínú màálù àbí ìpín ẹyọ kan tó wà nínú ràkúnmí ni yóò máa dúró ní dúró odidi ẹran kan níbi ẹ̀san. Bẹ́ẹ̀ bákan náà ẹni tó bá pa ẹran ẹyọ kan yìí, ó tọ́ fún láti lè fi gbogbo orúkọ àwọn ará ilé rẹ̀, ìyàwó ni ọmọ ni, láti fi sínú ẹ̀, léyìí tó jẹ́ pé gbogbo wọn náà ni wọ́n á gbà nínú ẹ̀san yìí. Bẹ́ẹ̀ bákan náà ẹran yìí tó jẹ́ pé oyún ń bẹ nínú rẹ̀, eléyìí náà wọ́n lóyún tí ń bẹ nínú rẹ̀ yìí, ìyún náà kọ̀ fún wa yìí pé ká má fi pa iléyá. Kama tujzi'u, gẹ́gẹ́ bí ẹran yìí tó jẹ́ pé akọni, a máa sànyàn lẹ́sàn bẹ́yẹn bá pa á fún iléyá, bẹ́ẹ̀ náà lèyí tí oyún ń bẹ nínú rẹ̀ tá a bá pa á fún iléyá náà, eléyìí náà kò sí ohun tó burú ń bẹ̀. Àmọ́ tá a bá rí èyí tí oyún ń bẹ nínú rẹ̀, á rí pé ọmọ tí ń bẹ nínú rẹ̀ yẹn, á rí wípé abara kan lòun náà, bàbá fi kalẹ̀ nítorí kọ́mọ tó wà nínú rẹ̀ náà kóun náà jáde kó ba lè tún máa padà jáǹfààní, á rí pé eléyìí náà fẹ́ dáa jù, eléyìí fẹ́ dáa jù, ká fi eléyìí kalẹ̀ ká lọ síbi àwọn ẹran yìí tó jẹ́ pé kò sí nǹkan kan nínú wọn, eléyìí dà. Wa man kana minkum yuhsinu dhabh, gbogbo ẹni tá a bá rí i pé ọmọ bá ti ṣe du ẹran, falyadhbah udhiyatahu biyadihi, òun náà ni kó pa ẹran rẹ̀ fúnra rẹ̀. Ó rí pé òun náà lè pa ẹran òun, ọmọ bá ti ṣe pẹran, ọmọ ibi tá a gbọ́ bẹ́ẹ̀ sí, ọmọ ibi tá a gé, ìdán òun náà lè pa. Bọ́kùnrin ti ṣe lè pa, bẹ́ẹ̀ náà lóbìnrin ti ṣe lè pa tí ó bá ti bẹ̀rù. Wa man kana la yuhsin, ẹni tó bá rí pé òun ò lè, òun ọmọ bí wọ́n ti ṣe ń pẹran dáadáa, a jẹ́ pé irú ẹni bẹ́ẹ̀ kọ́ wá nígbà tí wọ́n bá fẹ́ pa ẹran rẹ̀, eléyìí ń dáa. Fa in dhubihat lahu wa huwa ghayr hadir, bí wọ́n bá wá pa ẹran ní fún tí ò sí ń bẹ̀, à nítorí pé kò sí ń bẹ̀ ká má san lẹ́san, yóò gba ẹ̀san ẹran Yóò gba ẹ̀san lórí ẹran rẹ̀ tó pa. Bẹ́yàn ká bá wá pa ẹran kan tó wá lérò yìí pé bóyá ẹran iléyà tòun lòún pa, lápèjúwe nísìnyí wọ́n kó ẹran tó pọ̀ ń bẹ lọ́dọ̀ ẹnìkan lápèjúwe, ẹran tiẹ̀ náà wá ń bẹ ń bẹ. Nígbà tásìkò tó tọ́ fẹ́ pinran, ó wá lọ mú kan, èyí tó wá mú yẹn kì í wá ṣe tiẹ̀, ó wá pa á. Fatabayyana annaha li ghayrihi, níkẹyìn ìgbà tó pa á tán ni ló ṣẹ̀ṣẹ̀ wá rí i pé ẹran tí mo pa yìí kì í ṣe ẹran tí mo ra, ẹran ẹlòmíì ni. Wọ́n ní a máa san ẹni tó nẹran ní láà máa san lẹ́san, kì í ṣe ẹni tó pẹran yìí lásán lẹ́san, nítorí pé ẹran tiẹ̀ kọ́, òun kà pa ẹran nìní, ṣùgbọ́n pa á fẹ́ni tó ní. A máa san ẹ̀san nífẹ́ni tó ní ẹran nì, kì í ṣe ẹni tó pa á wò, kì í ṣe ẹni tó pa á láà máa san ẹ̀san nì fún. Naam. Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an, Ọlọ́run ní a'udhu billahi minash shaitani rrajim, bismillahi Rahman rahim, inna a'tainaka al-kawthar, fasalli li rabbika wanhar, inna shani'aka huwa al-abtar. Ìdán tá a bá wo súra yìí, òun náà ni súra kan èyí tí Ọlọ́run fi ń pa àwa tá a jẹ́ ẹrúsìn rẹ̀, tí fi ń pa ànábì láṣẹ nípa yìí pé kó kírun fún Ọlọ́run, lẹ́yìn náà kó sì gun ẹran. Èyí tọ́lọ́run bá sì ti fi pa ànábì rẹ̀ láṣẹ, a rí i pé ó ti di àṣẹ fún àwa náà léyìí tí a gbọ́dọ̀ múlò, léyìí tí ń túmọ̀ sí pé àwa náà gbọ́dọ̀ kírun fún Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà ká pa ẹran léyìí tí ń ṣe ẹran ìjọsìn tí ń ṣe ti ọjọ́ ọdún, léyìí tí ọ̀pọ̀lọpọ̀ oore àti ayọ̀ àti ìkẹ́ ń bẹ ń bẹ, nítorí kí oore ni àti ayọ̀ àti ìkẹ́ ní kó ba lè máa jẹ́ tiwa, kí Ọlọ́run bá dákun mọ́sẹ̀ ìbá wa síbẹ̀. Bí a bá wo Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, a rí i pé ànábì pàtàkì ọ̀rọ̀ ẹran iléyà yìí. Bẹ́ẹ̀ bákan náà ànábì gbé e tóbi púpọ̀, li'anna ta'zimaha, nítorí pé ká pàtàkì rẹ̀, ká bàbàrà rẹ̀ tí ń ṣe ẹran iléyà yìí, min ta'zimillah, a rí i pé Olúwa rẹ̀ ń bàbàrà Ọlọ́run ni, torí pé àṣẹ Ọlọ́run ni ká pa á. Gbogbo ẹni tó bá sì ti ń bàbàrà ń tọ́já ṣe Ọlọ́run, a rí i pé Olúwa rẹ̀ náà ń bàbàrà Ọlọ́run ni. Nítorí pé kápẹ́ràn yìí, a rí i pé lára ìgbé àwọn ẹ̀sìn wa ró ni, lára tí ń fa tá a fi ń gbẹ́sìn ró ni, nítorí pé nínú ẹ̀sìn ní bẹ. Bàbá wa Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam yuhafiz alayha muddata baqaihi fil Madina. Anabi ò fìgbà kan má pa ẹran ni ní gbogbo àsìkò tó fi wà nílùú Madina. Anabi ò fìgbà kan má pa ẹran iléyà rẹ̀. Mundu hajara ila an laqiya rabbahu, níkẹyìn tó ti kúrò nílùú Maka tó dé Madina, anabi ò fìgbà kan má pa ẹran léyà ni tí dìgbà tí ó fi jẹ́ pé Ọlọ́run. Yaqulu Abdullahi ibn Umar radiyallahu anhuma, Abdullahi ibn Umar, ìyọ́lọ́lọ́ nǹkan mọ́ lọ bá àwọn méjèèjì, ó ń jẹ́ kó yé wa nínú ọ̀rọ̀ rẹ̀, nínú ọ̀rọ̀ anabi wípé aqama an-nabiyyu sallallahu alayhi wa sallam bil Madina ashara, anabi lò odidi ọdún 10 nílùú Madina, yudahi kulla am, gbogbo ọdún kọ̀ọ̀kan iná ni anabi ń pa ẹran. Fa akhbarana Anas bin Malik radiyallahu anhu, bẹ́ẹ̀ bákan náà Anas èyí tó gbé lọ́dọ̀ Anabi wa Muhammad fódidi ọdún 10, òun náà ń fún wa nírò Anabi wa Muhammad nípa ọ̀rọ̀ ẹran iléyá, anna nabiyya sallallahu alayhi wa sallam kana idha salla yawma nahar da'a bikabshayni aqranayni amlahayn. Wọ́n ní bí anabi bá ti parí irun ọdún iléyá bùṣe, anabi á pé kí wọ́n mú ẹran wá, anabi á sì dú ẹran nì tí ń ṣe ẹran àgbò méjì léyìí tó lóho, bẹ́ẹ̀ bákan náà dúdú ń bẹ lára rẹ̀, funfun sì ń bẹ lára rẹ̀. Ẹran tí anabi máa sábà pa nìyẹn, dúdú ń bẹ lára rẹ̀, bẹ́ẹ̀ náà ni funfun ń bẹ lára rẹ̀. Eléyìí náà ni ẹran tí Anabi wa Muhammad sallam ẹ máa sábà pa, gẹ́gẹ́ bí àlàyé tí Anas bin Malik èyí tó gbé lọ́dọ̀ Anabi wa Muhammad fódìdí ọdún 10, gẹ́gẹ́ bí àlàyé tí ń ṣe fún wa nínú hadisi. Àwọn sọ fún wa yín pé òun wá rí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam léyìí tó jẹ́ pé nígbà tó bá fẹ́ pẹran ni, anabi agbé ẹsẹ̀ rẹ̀ agbé lé orí ẹran ni, ẹ̀rí nígbà tí ó bá fẹ́ pa ẹran ni. Lẹ́yìn náà yusammi, anabi a ṣe bismillah, bẹ́ẹ̀ bákan náà yóò wí gbólóhùn Allahu akbar.
Ìdání gbogbo àwa tá a bá fẹ́ pẹran, a gbọ́dọ̀ pa ẹran wa pẹ̀lú ìwí gbólóhùn bismillah Allahu akbar. Gbólóhùn yìí òun náà ni gbólóhùn tá a gbọ́dọ̀ lò ńlá gbọ́dọ̀ wí nígbà tí a bá fẹ́ pẹran wa ẹran wa, bismillah Allahu akbar. Lẹ́yìn náà dhabahahuma biyadihi, ànábì pa ẹran yìí pẹ̀lú ọwọ́ rẹ̀, ó pa ẹran méjèèjì ni ó pa pẹ̀lú ọwọ́ rẹ̀. Eléyìí náà ni ìròyìn tí Anas ń fún wa gẹ́gẹ́ bí Ànábì wa Muhammad sallam gẹ́gẹ́ bí ti ṣe máa pa ẹran rẹ̀. Bẹ́ẹ̀ bákan náà wa akhbara Jabir bin Abdullahi bidhalik, Abdullahi bin Jabir òun náà sọ tí Anas sọ pé bí ànábì ti ṣe máa pẹran rẹ̀ nìyẹn, òun náà sọ tí Anas sọ. Wa annahu sallallahu alayhi wa sallam, ẹ̀rí Ànábì wa Muhammad tí ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run bẹ fún, kana yanhar wa yadhbah bil musalla. Ànábì a máa gún ẹran, àwọn ẹran tá a máa gún òun náà ni ràkúnmí a máa gún. Ànábì a máa gún ẹran, òun náà ni pé ká mú un tí ó bá jẹ́ nǹkan tí ó ní bíi irin, a máa wá kìí sí i lọ́rùn nígbà tí wọ́n bá ti dé ràkúnmí ní sí dúró. Yanhar, ànábì a máa gún ẹran, wa yadhbah, bẹ́ẹ̀ bákan náà a sì máa pa ẹran pẹ̀lú ọ̀bẹ bil musalla, láàyè ibi tí ó bá ti kírun yìí di fún wọn. Gbogbo eléyìí tí ànábì ń ṣe yìí, yuridu ìlànà hadhihi sunna, ànábì ń fẹ́ láti polongo ìlànà tòun yìí ni, ń fẹ́ láti kọ́ àwa àlùmọ́ rẹ̀ ní ìlànà yìí ni pé ń ta gbọ́dọ̀ máa ṣe nìyẹn. Walidha qala ulama almuslimin, lọ́fà àwọn àfáà tí wọ́n jẹ́ mùsùlùmí wọ́n jẹ́ kó yọ ayé pé innal udhiyata, dáadájú kẹ́ẹ̀rí ẹran léyà pípa ni ìlànà tànàbì ni o. Wa inna dhabhaha afdalu mina tasadduqi bi qimatiha, káwá pa ẹran yìí ọlọ́lá ju wípé ká fowó rẹ̀ fi ṣe sàrà lọ. Qalu li'annahu sallallahu alayhi wa sallam, ìntọ́fà táwọn fi àwọn afáàfi sọ bẹ́ẹ̀ ni wípé nítorí pé Anabi wa Muhammad hafadha alayha, ẹran lànàbí ń pa, ànábì ò fi owó ẹran ní kó fi ṣe sàrà. Walam yada'aha abadan, ànábì ò sì fi kalẹ̀ lọ́dún kan rí ní gbogbo ọdún 10 èyí tó ṣe ní ìlú Madina. Bal lamma daffati dáfà, pàápàá jùlọ nígbà tí fìtínà ìróúnjẹ tó ṣẹlẹ̀ nílùú Madina lọ́dún kan, wa nazala biha al-fuqara, léyìí tó jẹ́ pé àwọn aláìní wọ́n wọ ìlú Madina wá, a rí i pé nahahum, ànábì kọ̀ fún àwọn mùsùlùmí lásìkò ní wípé wọn ò gbọ́dọ̀ gbé ẹran wọn pamọ́ sínú ilé kọjá ọjọ́ 3, li ajli it'amil fuqara, látara àti lè máa fún àwọn aláìní lára àwọn ẹran èyí tí wọ́n pa tí ń ṣe ẹran ọdún yìí. Walam ya'murhum an yatasaddaqu bi qimatiha, ànábì ó pa wọ́n láṣẹ yìí pé kí wọ́n fi owó ní kí wọ́n fi ṣe sàrà fún àwọn aláìní, léyìí tí ń túmọ̀ sí pé ká pẹ́ ẹran yìí ọlọ́lá ju wípé ká gbowó ẹ̀ ká fi ṣe sàrà lọ. Wa qalu aidan, àwọn afáà tó jẹ́ pé wáyé pé inna hadha, dáadájú èyí tí ànábì ṣe yìí àti ìdúnmímọ́ rẹ̀ kó má fi kalẹ̀ lọ́dún kan, àti àwọn ẹni tí wọ́n padà rólé níkẹyìn rẹ̀ tí ń ṣe àwọn sàhábà, a rí i pé wadhabu ala hadhihi sunna, a rí i pé ìlànà yìí wọ́n dúnmímọ́ ẹ̀, wọn ò fi kalẹ̀ nígbà kan, tí ń ṣe ìlànà iraqati dami, ìfi ẹ̀jẹ̀ kalẹ̀ lásìkò rẹ̀ tí ń ṣe ọdún iléyá. Afdalu mina sadaqati, olóore ju owó rẹ̀ tá a bá fi ṣe sàrà lọ. Ala tara, ẹ̀rí ni hadiyu tamattu, ẹni tí ó lọ sí Mẹ́kà tó jẹ́ pé tamattu ló ṣe, nítorí pé àwa tá ń lọ sí Mẹ́kà ni iṣẹ́ hajj mẹ́ta ló wà ńlẹ̀ fún wa tá a lè ṣe: at-tamattu'u wal-qiranu wal-ifrad. At-tamattu náà ni wípé kí a gbé ara mi lásìkò hajj, ara mi umra lásìkò hajj, bàbá ti wá dé Mẹ́kà tá a rọ kiri ká ilé Ọlọ́run, tá a sẹ́sẹ̀fà sí Mẹ́rùwà, tí a gẹrun orí wa, a rí i pé a parí iṣẹ́ umra nìyẹn. A wá bọ́ aṣọ wa kalẹ̀. Lẹ́yìn náà a máa retí ọjọ́ kẹjọ nínú oṣù Zulhijja láti gbé ara mi hajj. Eléyìí ní tamattu àkọ́kọ́ lélẹ́yìn. Ẹlẹ́ẹ̀kejì òun náà ní alkiran, a pa iṣẹ́ umra àti hajj, a pa á papọ̀. Irú ẹni bẹ́ẹ̀ bó bá dé Mẹ́kà, bó bá ṣe umra rẹ̀, kò ní bọ́ aṣọ rẹ̀ kalẹ̀ títí dìgbà tí yóò fi parí iṣẹ́ hajj, nítorí pé méjèèjì ló papọ̀, umra àti hajj. Àmọ́ àwọn ẹni tó jẹ́ pé ìfúrádù ni wọ́n, àwọn náà làwọn ẹni tó jẹ́ pé iṣẹ́ hajj nìkan ni àwọn fẹ́ ṣe, àwọn náà làwọn ẹni tó jẹ́ pé iṣẹ́ hajj nìkan ni wọ́n fẹ́ ṣe.
Àwọn afáàní wọn jẹ́ kó yé wa níbi ọ̀rọ̀ yìí pé ẹni tó bá ṣe tamattu, ìyẹn ni pé níbi ìrìn àjò kan náà ó láǹfààní láti ṣe ìbáàdà méjì, umra àti hajj, nínú ìrìn àjò kan náà, ó láǹfààní láti pa ẹran kan léyìí tó fi dúpẹ́ fún Ọlọ́run. Òun là ń pè ní ẹran hadaya. Ẹ rí ẹran hadaya yìí, innahu, á rí wípé gbogbo ẹni tó jẹ́ wípé ó sọ wípé òun ò ní pa ẹran yẹn, owó rẹ̀ lòun ó fi ṣe sàrà, á rí wípé ó ti bà ọ̀rọ̀ yẹn kan jẹ́ nínú ọ̀rọ̀ yẹn hajj, ó ti bà ọ̀rọ̀ yẹn kan jẹ́ nínú ọ̀rọ̀ yẹn hajj. Idh fahiya ibadatun wa ta'a, nítorí pé ẹran hadaya yìí á rí pé ìjọsìn ni, ìtẹ̀lé tọ́lọ́hun ni, wa qurbatun, bẹ́ẹ̀ bákan náà tá a fi ń súnmọ́ tẹ́rù fi máa súnmọ́ Ọlọ́hun ni. Ìdánikáyà máa mọ̀ yìí pé ẹran iléyà tá a fẹ́ pa yìí, a fẹ́ fi súnmọ́ Ọlọ́hun ni, a fẹ́ fi súnmọ́ Ọlọ́hun ni. Ìbẹ̀rù Ọlọ́hun tí ń bẹ lọ́kàn wa yẹn, àti ìdùnnú tí ń bẹ lọ́kàn wa yẹn, àti àníyàn wa tí ń bẹ lọ́kàn wa tá a fẹ́ fi pa yẹn, òun gangan ni Ọlọ́run fẹ́ wò. Lọ́lọ́run fi ń sọ fún wa nínú Alukurani wípé lan yanala Allaha luhumuha wala dima'uha walakin yanaluhu taqwa minkum. Ọlọ́run ní òun ò nídìí ẹ̀jẹ̀, òun ò nídìí ẹran lọ́dọ̀ yín o. Mo ní kẹ́ pa ẹran, mo ní kẹ́ pa léyà, kì í ṣètorí pé bóyá mo nídìí láti jẹran. Bẹ́ẹ̀ bákan náà mo ní kẹ́ pa léyà, kì í ṣe pé bóyá mo nídìí láti lo ẹ̀jẹ̀. Walakin yanaluhu taqwa minkum. Ìbẹ̀rù Ọlọ́run tẹ́ ẹ bá fi pa iléyà yìí, àníyàn yín tẹ́ ẹ bá fi pa iléyà yìí, èyí náà ni Ọlọ́run fẹ́ wò, tí Ọlọ́run yóò sì fi san yín ní ẹ̀san lórí ẹ̀. Torí gẹ́gẹ́ báwa náà ti ṣe mọ̀ wípé gbogbo iṣẹ́ tẹ́dà bá ṣe, innamal a'malu binniyat aw innamal a'malu binniyya, gbogbo iṣẹ́ tá a bá ṣe lórí àníyàn ni o. Àníyàn tá a bá fi ṣe, iná lọ́lọ́run yóò wò. Ǹjẹ́ àníyàn tá a fi ṣe ni nítorí tọ́lọ́run ni, nígbà náà a máa gbalada lórí ẹ̀. Ṣé nítorí kárí mi ni kí wọ́n bá lè mọ̀ pé ẹran tèmi náà ló fi tóbi ju gbogbo àwọn ẹran àwọn èèyàn lọ, tó bá jẹ́ pé àníyàn ni iná la bá fi rà á, táwọn èèyàn sì ti ń sọ nípa rẹ̀ wípé bọ́ bá wo ẹran lágbájá, iná ló fi tóbi jù, tó sì jẹ́ pé lórí àníyàn iná ló fi lọ rà á, kó yá máa mọ̀ yí pé kò sí ládàá kan tó fẹ́ gbà lórí ẹ̀. Ládàá tó fẹ́ gbà lórí ẹ̀ náà ni ariwo táwọn èèyàn ti ń pa pé ẹran lágbájá ló fi tóbi jù. Lọ́fà àníyàn wa, a rí i pé n tí ó ní ṣe púpọ̀ níbi ìjọsìn tá a bá fẹ́ ṣe ni, tá a bá fẹ́ pé kí àwọn ará wa láre ẹ̀san tí bá ń bẹ níbi dáadáa tá a bá fẹ́ máa ṣe, ká tọ́jú àníyàn wa dáadáa, ká tọ́jú àníyàn wa, ká tọ́jú rẹ̀ dáadáa, nítorí pé eléyìí náà ni ó jẹ́ ká rí ẹ̀san èyí tí ń bẹ níbi iṣẹ́ olóore èyí tí a bá ṣe. Ìrẹ́ ọmọ ìyá mi nínú Islam, àkórí ọ̀rọ̀ wa òun náà ni nípa ọ̀rọ̀ ẹran èyí tá a fẹ́ fi paléyà. A ti ṣe lálàyé fún wa kí ni ẹran tí Islam fẹ́, kí lẹran tí Islam ò fẹ́, àwọn wo ni àlébù rẹ̀ ga jù léyìí tó jẹ́ pé bá a bá fi paléyà wọn ò nígbà lọ́dọ̀ wa, àwọn wo ni èyí tó jẹ́ pé àlébù wọn ó kéré jọjọ tá a lè mójú kúrò léyìí tó jẹ́ pé tá a bá fi paléyà wọn gbà lọ́dọ̀ wa. Gbogbo ẹ̀ náà láti ṣe lálàyé fún wa. Ṣùgbọ́n ká lọ mọ̀ yìí pé gbogbo ìgbà tí ẹran wa bá ti da tọ́lá láàfíà tí gbogbo nǹkan pé sí lára, ká máa mọ̀ pé bẹ́ẹ̀ náà ni ẹ̀san wa tá a fẹ́ gbà lọ́dọ̀ Ọlọ́run, bẹ́ẹ̀ náà ni ó ti ṣe pé, bẹ́ẹ̀ náà ni ó ti ṣe pọ̀. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bo ẹnì kọ̀ọ̀kan wa láṣìírí Ọlọ́run, Ọlọ́run bo ẹnì kọ̀ọ̀kan wa láṣìírí Ọlọ́run. Ìbá tó kù tá a fi wọnú ẹ̀, àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ṣe ọdún náà, ṣe lọ́dún ayọ̀, ṣe lọ́dún ìdùnnú, ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa Ọlọ́run. Gbogbo tí ń jẹ́ àrísìkí, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ ìdálẹ́ ní kọ̀ọ̀kan wa lọ́wọ́ o. Gbogbo àwọn ẹni tí wọ́n kó olókèrè tí wọ́n wálé láti wá sọdún, Ọlọ́run tí wọ́n bá ti gbéra pẹ̀lú bísímìlá, Ọlọ́run dákun jẹ́ kí wọ́n dé wá bá wa pẹ̀lú alhamdulillah, kí wọ́n rọ́dún ayọ̀ ọdún ìdùnnú jẹ́ kí wọ́n rí ṣe. Gbogbo àti wọ́n bá tún padà náà, jẹ́ kí wọ́n padà pẹ̀lú bísímìlá, kí wọ́n sì padà dọ́hùn pẹ̀lú alhamdulillah. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, gbogbo àwọn tí wọ́n ń bẹ ní ìdùbúlẹ̀ àárẹ̀ lásìkò yìí, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ ìbá wa fún wọn lálàáfíà, èyí tí wọ́n ń bẹ lára tiwa náà tán gbé káàkiri. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá dákun má dá wa dùbúlẹ̀, ṣàánú wa, ṣàánú wa Ọlọ́run, torí pé gbogbo wa náà aláàárẹ̀ ni wá, àfẹnitọ́ bá wòsàn. Ọlọ́run bá dákun mọ́sẹ̀ ìwò wá sàn Ọlọ́run, Ọlọ́run fi wá mọ̀nà Ọlọ́run, ẹ̀sìn Islam Ọlọ́run fún wa lágbọ́yé rẹ̀ Ọlọ́run, Ọlọ́run fún wa lágbọ́yé rẹ̀ Ọlọ́run, Ọlọ́run ti Ọlọ́run. Ìbá tí a gbọ́ yìí, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ jẹ́ kí ó ṣe ẹnì kọ̀ọ̀kan wa ní àǹfààní, kọjá pé nítorí ti Ọlọ́run àti ti Ànábì wa Muhammad náà ni a ti ṣe wí èyí tí a wí, ẹ̀san tí wàá ń bẹ́ńbẹ́, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ san ẹnì kọ̀ọ̀kan wa o. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi al-akhyar wa sallama tasliman kathira. Subhana rabbika rabbil izzati amma yasifun. Assalamu ala al-mursalin. Alhamdulillahi rabbil alamin.